Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
I'm not. It's not about sand.
Àbíkẹ́ Obe, Àbíkẹ́ Òde eléyìnbó sọnù.
It's not the sand. I'm not talking about the sand.
Àbíkẹ́, Àbíkẹ́ anti justice ní àbí?
I'm not. Eh? So I'm not talking about the sand. Sand kọ́ lèmi sọ. They are planning something else. That's what I said. Ó dẹ̀ yẹ pé ó involve.
Àbíkẹ́ Àbíkẹ́, you don't even want to be ashamed of yourself. You don't you know them
Ó dà pé anti justice, anti justice làbíkẹ́.
Huh?
Tí bá ti ń sọ̀rọ̀ justice ló máa ń disturb.
Anti justice.
Anti justice.
Má dá lóhùn. Gbogbo àgbáyé ló dẹ̀ ti mọ voice ẹ̀. Gbogbo àgbáyé ló voice ẹ̀.
So bọ̀dá Láti.
Ibi tí ọ̀rọ̀ dé dúró yìí, nǹkan tí mo ṣàmọ̀ ni pé pẹ̀lú nǹkan tí àwọn ọlọ́pàá gbé sórí Spending yẹn, anybody tó bá fẹ́ wá sọ̀rọ̀ Spending ní ibà, èpè ní kẹ́ máa fún Spending, èpè ní Spending ní orí péèjì eléyìí o, orí péèjì olórí ẹbí.
Lọ́nà Kí lórí ń pa ẹ̀? Kí lórí ń pa ẹ̀?
Èpè ló deserve ẹ́.
Ṣé mi bọ̀dá Láti àbí Sister Debbie? Ṣé mi? Ṣé mi àbí Sister Debbie?
Debbie.
Okay.
Ẹni kí ni mo rí nípa Spending?
Ẹ ṣe tí kà kan ń pa ẹ̀ ni mi ò tí ì kà ni.
Pẹ̀lú nǹkan tí ẹ rí pa ń rí látilẹ̀, ẹ tún wá béèrè pé ṣé mo ti kà kan nípa ẹ̀.
Bóyá o lè nà mí gbà yẹn.
Spending wà nínú ilé.
Nà mí gbà yẹn.
Spending wà nínú ilé nígbà tí gbogbo wọn ṣe pa Mohbad. Spending wà ní ẹ mọ àdúrà rántí Spending, ẹ mọ iye time tí ẹ mọ iye bí Spending ti ṣe change time fún wa. Òun kúrò nílé ní aago 1 òru, òun kúrò nílé láago 2. Ó ti tó time, ó ti change time tó ẹ̀mẹ́ta fún wa.
Hold on, Deborah, hold on. Hello.
Ègún àtẹ̀pẹ̀ ló deserve lórí platform yìí.
Ọ̀rọ̀ Spending, apart pé public help Prime Boy sẹ́rí Kàrímọ́, ó tún wà lára àwọn tó jẹ́ kí wọ́n kàn free Prime Boy, tó dámọ̀ pé táwọn bá fẹ́ di gbogbo ẹrù yẹlé Prime Boy lórí, ó máa wà, àwọn gbogbo èèyàn ló máa mọ̀ pé yes, irọ́ ni wọ́n pa. Sẹ́rí Prime Spending, wọ́n kàn fẹ́ fi spending play game láti fi dojú case rú ni. Kò sí nǹkan kan tí Spending fẹ́ ṣe. Láti ilẹ̀ ní Spending ti play game yẹn. Láti ilẹ̀, wọ́n kàn fẹ́ fi Spending play game ni láti fi die down case, but social media ò ní stop until tàmá tó rí justice lórí ọ̀rọ̀ case Mohbad. Tí wọn ò bá ti rí justice, ibù kankan farúmọ jẹ kínní wọn, gọ́ọ̀mẹ̀ntì lè máa lọ, gọ́ọ̀mẹ̀ntì yìí máa dé, wọn á tó case yẹn gbé jáde. Gbogbo rubbish tí wọ́n ń ṣe yẹ, wọn á tó case yẹn gbé jáde.
All right. Jẹ́ ń dá àwọn fans mi lóhùn. Àwọn tó ń ráyè gùn kẹ́ni. Mo pè yín padà o.
Hello, Uncle Lati.
Hello.
Mr. Ẹ̀ka ẹ̀kú ètò. Ṣé mọ̀ pé ká ní pé nọ́ọ̀sì gangan ni ó ṣekú pa ọmọ yẹn? Wáyé tí wọ́n fi jẹ́ kí nọ́ọ̀sì lọ lé ẹjọ́ yẹn?
Nọ́ọ̀sì kọ script náà ní gbogbo nǹkan tó ṣì ń kọ.
Mo mọ̀, èmi mọ̀, mo I understand. But mo kàn ń sọ ni pé
Wọ́n wá, ẹ wo bí ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ Adédoyin tí wọ́n ń wá bọ́ orúkọ Adédoyin ṣe fẹ́ yọnu case yẹn, bẹ́ẹ̀ lọ̀rọ̀ yìí, wọ́n ń wá bórúkọ Wùnmí ò ṣe ní àpíà. Nǹkan tó dẹ̀ ń play fún wa láti day one náà nìyẹn. Wọ́n ń wá bórúkọ yọ. Ẹ rí i pé ńgbà tí gbogbo wọn rojọ́ ń bẹ̀ ẹ́, níbo ni Wùnmí wà? I'm cooking. Níbo ni Wùnmí wà? Mò ń ṣe Indomie. Níbo ló wà tó ń gbà tó gbọ́ ọkọ ẹ lábẹ́rẹ́? Mò ń ṣe Indomie, mò ń ṣe noodles. Òun ló sọ wọ́n ń try láti follow script ti tẹ́lẹ̀. Wọ́n fẹ́ meet up ti script tí wọ́n ti kọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn náà. Wá bọ́ ìfẹ́ fill gap ẹ̀, wọ́n wá bọ́ ìfẹ́ fill the gap.
Ó yé wa, ó yé wa, but question kan máa ṣe ni pé even bí Wùmí ṣe wà yẹn, bàbá lè sue ẹ̀ for negligence. Ọmọ ọkọ ẹ̀ sick.
Ṣé tí gbogbo everybody ti ń tọ́ gbọ́rọ̀ ẹnu bàbá ẹ̀ tó jẹ́ pé complainant fẹ́ dà accuse.
Ẹ má worry, wọ́n á gbọ́rọ̀ ẹnu bàbá tó bá yá. Ẹ má worry, the longer they are doing this, wọ́n ẹ wo ayọ̀ ló máa parí ẹ̀ on the long run. I'm telling you, wọ́n máa gbọ́rọ̀ bàbá tó bá yá gan. Àti stage nìkan ló máa jáde wá ká fún rẹ̀.
Ó ga ọ.
Ẹ máa wò, ẹ fi sílẹ̀. Okay.
Yàrá ó ga gan ni o, ó ga gan ni o. Ah, case yìí, ah, ó dùn mí gan. Mi mọ̀ pé máa lè pẹ́ tó yìí lórí case yìí. Very simple case, wọ́n dẹ̀ sọ di gòbè mọ́ wa lọ́wọ́. Case yìí ló simple jù nígbà tá a bẹ̀rẹ̀. Olórí burúkú ya Mohbad ló dẹ̀ gbé wa débi tá a dé. Olórí burúkú ya Mohbad àti Darosha àti àwọn wèrè ẹbí òṣì, ẹbí játijàti tó lọ involve, kó lọ jẹ́ pé àwọn náà ready, wọ́n need justice, àbá ti parí case yìí tipẹ́tipẹ́.
Bọ́dà Láti, ṣé mọ̀ pé ti sún Bọ́dà Láti, ṣé mọ̀ pé ti súnmọ́ justice báyìí? Ṣé mọ̀ pé ti súnmọ́?
How?
Tó bá yẹ pé J4M lè ṣe sùúrù, kán má sáré dáwó fún Spending, kán gba ọ̀rọ̀ tó fún nǹkan òkè a máa help ẹ, kí ló mọ̀, kán bá wọn sọ̀rọ̀, kán dẹ̀ record ẹ lẹ̀ should in case tán bá help ẹ tán, tó délé ẹjọ́, tó sọ nǹkan míì, justice ti dé. But tóun ò bá kò, táwọn kan sáré lọ sọ pé àwa la fẹ́ wà ń bẹ̀, wọ́n sáré lọ gba nǹkan fún gbágbá fún ṣẹgẹt, kò ní sàn kankan.
All right. Arífá, kí ló rí sọ̀rọ̀ yìí, Arífá? Arífá ńlá jogún.
Tá.
À ń sọ gbogbo ẹ̀, ò bá wa dá sí i ni, ó ti dá wa dá ni.
Mi ń dá yín dà. Bó ṣe yẹ kó rọ ṣe rí nǹkan ọkàn tèmi kàn máa sọ fún àǹtí Karimo ni pé ọ̀rọ̀ tán sọ of recent concerning àwọn tán gba, kí lorúkọ ẹ̀, tán gba wáìnì, tán gbowó nínú brown envelope, tán ṣe gbogbo ẹ̀. Nígbà tèmi padà lọ, nǹkan jẹ́ kó yé mi ni pé proof wo ni mo ní páwọn ẹni yẹn gba nǹkan kan? Mo ní fídíò, picture gbogbo owó tán ná, wáìnì tán lọ rà, receipt. Wọ́n ní ṣàkáǹtì tó lọ ṣé títí wọn ni ṣe understand. These people will try to play some politics, but ibẹ̀ yẹn kọ́ lèmi ń lọ. Ní tèmi kàn fẹ́ sọ fún wọn tó jẹ́ kí n yà síbẹ̀ yẹn ni pé ẹ jẹ́ káwa náà tún wà more smarter láti get one or two things. So concerning ti Spending tán sọ̀rọ̀ nípa ẹ̀, èmi ò ní much tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ Spending, sir. Nǹkan ẹyọ kan tí mo kàn fẹ́ sọ lórí ọ̀rọ̀ Spending ni wípé àwọn àgbà máa ń pòwe pé àwọn àgbà máa ń pòwe pé òsùn fapórọrí, ìwà ọmọ ní mọ́mọ́ ṣòkígbẹ́. Kí ni Spending fẹ́ fi SAN ṣe? Ṣóun ló pa Mohbad ni? Tó bá ti jẹ́ pé òun ló pa Mohbad, there is no cause for alarm. Kó tètè jẹ́ ká mọ̀ kí ló fẹ́ fi SAN tó ń gba SAN, kí ló fẹ́ fi SAN ṣe. So let's just keep watching. I don't want to talk much, but I will do all the necessary things to make sure we get to the roots on my own side.
Àrífà, gbọ́, kí ló ṣẹlẹ̀ lẹ́gbẹ́dá?
Ah, báwo lẹ ṣe mọ ọ̀rọ̀ Ẹgbẹ́dá? Ta ló sọ̀rọ̀ Ẹgbẹ́dá fún yín?
Báwo lèmi ṣe mọ ọ̀rọ̀ Ẹgbẹ́dá?
Ọwọ́jà yín gùn gan o. Kí lẹ lọ ṣe lẹ́gbẹ́dá? Báwo lẹ tún ṣe mọ̀rọ̀ Ẹgbẹ́dá?
Ṣùgbọ́n ọmọ Yorùbá ni yín, ṣé wọ́n máa fi ìbéèrè ń dáhùn ìbéèrè nílẹ̀ Yorùbá ni?
Kí ló ṣẹlẹ̀ lẹ́gbẹ́dá?
No, àǹtí Debbie, ṣe rí tí àwọn ìbéèrè kan bá báyàn, tó bá báyàn lójijì, èèyàn máa ń ṣe bí ọ̀dẹ̀ ni. Ah, bọ́dá láti nǹkan tó ṣẹlẹ̀ lẹ́gbẹ́dá, màá bá yín sọ behind closed door. Àrífà ló lọ sẹ́gbẹ́dá, so nǹkan tó ṣẹlẹ̀ lẹ́gbẹ́dá, màá bá yín sọ behind closed door, sir.
All right. Ẹ máa continue ọ̀rọ̀ ẹ lọ.
A little submission tí mo fẹ́ give náà nìyẹn, but ibi tẹ́ gbà yọ sí mi yẹn, ó rí bákan, ó pa ọ̀rọ̀ yòókù mọ́ mi nú.
Sọ ọ̀rọ̀ Ẹgbẹ́dá ti pa ọ̀rọ̀ mẹ́nu báyìí.
Ó pa pátápátá, kì í ṣe pé ó pa díẹ̀.
Ẹ mọ̀ pé tá a bá ń bára wa
Ọ̀rọ̀ Ẹgbẹ́dá yẹn máa ní weight gan nìyẹn o. Ọ̀rọ̀ Ẹgbẹ́dá yẹn lágbára gan nìyẹn, bọ̀dá láti o. Ó fi pa ọ̀rọ̀ Marífánú o.
Kí ló ń ṣẹlẹ̀ lẹ́gbẹ́dá àbí agbádá?
Ọ̀rọ̀ yẹn pa ọ̀rọ̀ mọ́ mi nú totally, so mi ò tiẹ̀ mi mọ èsì tí mo tiẹ̀ fẹ́ fún wọn concerning ibi tí wọ́n tiẹ̀ tún gbọ́rọ̀ lọ yẹn, Ẹgbẹ́dá. Àti pé àkọ́kọ́, Ọlọ́run máa gbà wá lọ́wọ́ ẹni tó ń ṣọ́ ẹ. Ọlọ́run gbà mí lọ́wọ́ bọ́dá láti tó ń ṣọ́ mi tí mi ì ṣọ́ o. Ah, báwo lẹ ṣe mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ lẹ́gbẹ́dá? Mo tún tún yín bí. Báwo lẹ ṣe mọ̀ pé nǹkan ṣẹlẹ̀ lẹ́gbẹ́dá?
Pọ̀ sí táláwà.
Ha!
So kò sọ̀rọ̀ tó bò mọ́.
Tí n bá dákẹ́ tí mi ò sọ̀rọ̀, kì í ṣe tàìrè ìjà. Gentility of a tiger mi does not mean pé tiger yẹn was a coward.
Ha, well, nǹkan kan tí ò tí ì fẹ́ jẹ́ kí n sọ̀rọ̀ nípa.
Tó bá dẹ̀ rí, gentility mi is not stupidity. My gentility is not stupidity.
Àrífà, ìwọ náà jẹ́ àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ lẹ́gbẹ́dá, sọ̀rọ̀.
Ah no, ẹ máa ní sùúrù. Ọ̀ẹ́ náà tó ń gbéyàwó bọ̀ wá bá.
Òfófó la wá ṣe bí náà.
Wọ́n lẹ́ni tó ń gbéyàwó bọ̀ wá bá òkè ń garùn bọ̀dá láti. Ẹ jẹ́ kí information yẹn ripe dáadáa. Lágbára Ọlọ́run, ìgbà tó bá máa fi dọjọ́ Wednesday, before the ending of Wednesday, information yẹn á ti pọ́n, á ti ripe, á ti ká, màá wá fi lé yín lọ́wọ́. But màá bá yín sọ̀rọ̀ behind closed door lénìí.
All right.
Ẹ ṣé gan.
Thank you
Ẹ má fi ẹni tó bá ti ń wádìí ọ̀rọ̀, ẹ má fi ṣeré o. Ẹni tó bá ń wádìí ọ̀rọ̀, ẹ má fi ṣeré o. Ó ṣépè fún mi, tó bá ṣépè fún mi, màá tú yàrá ẹ. Bàbá
Ta ló ń ṣépè fún ẹ, Àrífà?
Sá.
Ta ló ń ṣépè fún yín?
Ẹni tó ṣépè fún mi, Ẹgbẹ́dá ló wà.
Okay, ah.
Ó ti yé mi, bọ̀dá Láti.
All right.
Ó ti yé mi.
Mr. Arifanla jogún ọmọ ọ̀dọ̀ àgbà Ẹgbẹ́dá.
Mo ti túlé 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 túlé, mo ti ah ah ah, Mummy J.
Báwo ló ṣe yí ẹ?
Mummy J, Mummy J, Mummy J ẹ.
Íńtánẹ́ẹ̀tì mọ́ antenna Mummy J náà má gùn gan.
A máa ṣàjọyọ̀ láìpẹ́. À á ṣàjọyọ̀
Kò ní séwu, kò ní séwu, kò ní séwu.
I will right back. Just 2, 3 minutes. I will right back. Back.
Lọ́jọ́ yẹn gan, mo tún wá promise.
Okay, sir.
Tó lọ, ẹjọ́ má bínú.
Àǹtí Bọ́lá.
Lọ́jọ́ Wednesday yẹn.
Bọ̀dá Láti, ẹ kí n sọ̀rọ̀ kẹ́ tó lọ. Ẹ jọ̀ọ́, bọ̀dá Láti, ẹ kí n sọ̀rọ̀ kẹ́ tó lọ, ẹ má bínú.
Ẹ jẹ́ kárífà ṣe tán, ẹ jẹ́ kó ṣe tán gbà ẹ̀.
Nítorí ẹ ti fẹ́ lọ nì, n fẹ́ kẹ́ lọ.
Ẹ lọ́ọ̀bì kankan.
Lọ́jọ́ Wednesday yẹn, tí n bá ti ṣàlàyé fún bọ̀dà láti tán, nǹkan ọkàn tèmi kàn máa ṣe lórí platform mi is give away. Ó tán. Mèmí á kàn ṣe give away, màá kàn fi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ok, mo já eléyà àjàyè, Ọlọ́run ṣe, màá kàn ṣe give away, ó ti tán. Bọ̀dà láti náà mọ tán fẹ́ ṣe tán fi ń béèrè ọ̀rọ̀ Ẹgbẹ́dá, kò kàn mí lọ́wọ́, kò kàn mí lẹ́sẹ̀. Èmi á kàn ṣe give away ni, kò jù bẹ́ẹ̀ lọ.
All right. Àǹtí Bọ́lá, kí lẹ fẹ́?
Bọ̀dá Láti, ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ yín. Mo kí gbogbo everybody o, mo kí onílé, mo kálejò. Ẹ jọ̀ọ́, báyìí kọ́ dá kọ́bọ̀ lórí platform yìí fún Spending. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀.
Bẹ́ẹ̀ ẹ̀dùn, ẹ má bẹ̀ mí fún nǹkan bẹ́ẹ̀, kò lè ṣẹlẹ̀. Nǹkan tí ò lè ṣẹlẹ̀ lẹ́ ń sọ náà.
Máa kó ṣẹlẹ̀.
Nǹkan tí
Ọ̀dàlẹ̀ ní àwọn ọmọ yẹn, ọ̀dàlẹ̀ ni wọ́n. Àní èpè àtògùn ni Spending dì fún òun ló dì sáà lórí platform yìí. Ẹ mú tó pẹ́ tí fẹ́ máa lọ ní mo kàn ní pé kí n sáré sọ ni, ẹ má bínú.
Ẹ rí kí Spending, ẹ wo bí
Ẹ jọ̀ọ́.
Ń sọ̀rọ̀, àyà wa ti ń jà.
Ẹ wo bí ẹ máa gbọ́, Àǹtí Bọ́lá, ṣe ẹ rí Spending kó ṣe tọ́kọ́ náà sọ̀rọ̀, even gan kó sọ̀rọ̀ tó máa help justice, kò lè gba ₦1 lórí bí.
Bẹ́ẹ̀ ń sọ̀rọ̀, àyà wa ti ń jà.
God bless you.
Ó sọ̀rọ̀ tó máa kó tiẹ̀ lọ tú àṣírí Wùnmí síta gan, wọ́n ń ṣe ń gbá, kò lè gbà lórí platform yìí.
God bless you.
Olóyìnbó nìkan jẹ́ it is too late. Èyí tí Spending bá fẹ́ ṣe, èyí tó bá likely pé ó fẹ́ sọ̀rọ̀, èyí tó fẹ́ ṣe yẹn, òun làwọn olóyìnbó sọ wípé it is too late to cry when the head has been cut off from the head.
Iṣẹ́ lẹ́yìn tí Prime Boy jàjà tó jàjàyè.
So ó ti pẹ́ jù. We don't need him anymore.
Nígbà tí Prime Boy, tí Prime Boy ń jà fitafita, tó ń jà fitafita, tẹ́yìn abiyamọ tẹ dúró tì í.
Ẹ tó ń jà fitafita. Tọ́wọ́n bá gbọ́rọ̀ yẹn sórí ẹ̀, kò ní fẹ́ sọ̀rọ̀ sí i.
Ṣé kò ní rérò lẹ́yìn ẹ̀?
Wọ́n bá gbọ́rọ̀ yẹn sórí ẹ̀, kò ní fẹ́
Kò ní rérò lẹ́yìn
Jẹ́rí tó bá tẹ̀jẹ́ ìjọ kan ṣo,
sọ̀rọ̀.
Ọmọ
ìjọ kan ṣo, ẹ tó bá pẹ́ ìjọ kan ṣo tí ọmọ Mohbad yẹn pè pé máa bọ̀, jẹ́ ká jọ pawọ́ pọ̀ kí wọn náà kó láti lè di èèyàn. Tó bá jẹ́ pé oúnjẹ ìjọ kan ṣo tó jẹ nínú ilé Mohbad, kó tiẹ̀ wá gbọ́ pé ọmọ yìí wọ́n dẹ̀ gbẹ̀mí ẹ̀ báyẹn, kóun dẹ̀ sọ òtítọ́ ọ̀rọ̀.
Àdúrà tèmi tí ẹ̀ ń gbà báyìí, àdúrà tèmi ń gbà ni pé kí wọ́n yẹ ikú yẹn, kí wọ́n yẹ kúrò lórí Wùmí pátápátá, kí wọ́n gbé sórí Spending yẹn, kí wọ́n send Spending, kí wọ́n sentence ẹ̀ to death, kó lọ kú fún Wùmí tó fẹ́ kú fún yẹn, kó ya dọ̀rùn mọ́ tọ́jọ́ mi tó bá padà bọ̀ wá sáyé, kò ní dalẹ̀ ọ̀rẹ́ mọ́.
Ẹ̀jọ̀, owó kí náà tẹ̀ wá ń béèrè náà? Ṣé wọ́n ṣiṣẹ́ owó pamọ́ sí anybody lọ́wọ́ ni? Tó bá fẹ́ ẹni lọ́ọ̀yà tó bá fẹ́ gbà, kọ́ lọ gbà náà. Ṣé wọ́n ní family? Ṣé bí wọ́n ní family? Ṣé báwo àwọn family wọn rí wípé ọmọ kan ni ó kù tí wọ́n síta pé ẹ lọ sọ òtítọ́ ọ̀rọ̀? Bíbélì ní pé àìsọ òtítọ́ ọ̀rọ̀ ó ní ẹ̀ṣẹ̀ ni, àìsọ òdodo ẹ̀ṣẹ̀ ni. Wọ́n wá máa wá ẹni tó máa dá owó fún wọn.
Ṣé nígbà tí wọ́n wà ńbẹ̀, tí wọ́n ṣe gbogbo nǹkan báyẹn, tí wọ́n gbẹ̀mí ní ara ọmọ yẹn, ṣé àwọn tí wọ́n ń dáwó fún wọn lórí social media, ṣé wọ́n wà ńbẹ̀ ni? Because ó máa ń rí kí ni yẹn máa ń rí piss me off láti máa ní pé kó máa dáwó fún àwọn people yìí. Ó máa ń rí piss me off gidi gan ni. Instead of táwọn èèyàn máa wá síta, tó àwọn abiyamọ tó máa wá sí, tó máa ní ẹjẹ́ ká dáwó fún gbẹ́jẹ́ ká dáwó fáwo, kí wọ́n dá owó yẹn fún àwọn tí ó jẹ́ pé wọn ò lè jẹun kan, oúnjẹ àárọ̀ wọn ò tí ì rí jẹ. Kí wọ́n dá owó yẹn fún àwọn tó jẹ́ pé àwọn ọmọ yẹn ń struggle láti lọ sí school, wọn ò tí ì rí school wọ̀. Ẹ bá ń dáwó fún àwọn tó jẹ́ pé wọ́n pa ènìyàn, wọ́n lè ṣẹnu mẹ́rẹ́, kí lè ń dáwó fún wọn fún? Ẹ kọ́ wọn àtàwọn family wọn kí wọ́n jọ lọ jẹ àrùn gidigba tí wọ́n pa. Ẹ kí wọ́n jọ gbé ẹrù wọn. Ẹ kọ́ wọn wá dáwó eléyàdé, ẹ wá dáwó. Iṣẹ́ yẹn ti sọ fún kíní kan fún gbogbo wa. Ṣé rí owó tí wọ́n ń dá, tí wọ́n ń dá yẹn ní ò jẹ́ ká rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ní ò jẹ́ ká ti rí gbogbo ẹjọ́ láti jọ yìí? Because wọn gbọ́dọ̀ bá ti ṣe ní tì ọmọ wa dáwó fún wọn, ẹ ká dáwó lé, ẹ ká dáwó lé. Tẹ́gbẹ́ fún bòde fòdì ọwọ́ wọn, àwọn tẹ́ ń dáwó fún wọn, wọ́n ti ṣe ìmùlẹ̀ láti má sọ òtítọ́ ọ̀rọ̀. Why is everybody wọ́n dáwó? Why don't dáwó fún wọn? Wọ́n ní family now. Àwọn tí wọ́n ń bọ́ ọmọ yẹn jẹ, tí wọ́n ń bá a mu, kó má tẹ̀lé ní fílì wípé ah ah, ẹ jẹ́ ká sọ òtítọ́ ọ̀rọ̀. Ẹ kì í sọ kí ni kò lówó máa kú, tálíkà máa lọ ọ̀run. Gbogbo wọn mọ̀ tó fẹ́ jogún iná, ẹni tó ní kọ́ níbo ló wà? Ìjọba bá tẹ̀ mọ̀ bí òun tẹ̀ wá sílé ayé mọ́? Ìjọ tẹ̀ mọ̀ bí òun lówó kankan níbì kan? Ṣé wọn ò ní kú mọ́ ni? Ta ni bàbá wọn tó dá gbádá pé agbádá kú yìí má kú? Ẹni tó bá ń ṣògùn fún wọn ní ìsìn pé wọ́n máa bá kú, ṣé ológun yẹn gùn ò ní kú ni? Ẹ fi wọ́n sílẹ̀, wọ́n fẹ́ sọ òtítọ́, wọn ò fẹ́ sọ òtítọ́, ẹ fi wọ́n sílẹ̀. Tí àwọn gọ́ọ̀mẹ̀ntì bá sọ pé àwọn ò ní dá ẹjọ́ yẹn, ẹ fi wọ́n sílẹ̀. Gbogbo wọn ló máa gba iṣẹ́ ọwọ́ wọn ní ìkọ̀kan. Gbogbo àwọn ọmọ yìí náà tí nǹkan ìṣẹ̀lẹ̀ yìí ń ṣẹlẹ̀ sí ní ọ̀tún lọ́sì yìí, iṣẹ́ táwọn òbí ti ṣe sẹ́yìn, òun oníkálukú wọn ń gbèrè ẹ̀ nísìnyí. Ẹ lọ wo ìwà àwọn tó ti mọ àwọn òbí yìí tí wọ́n ti ṣe ìwà ìkà sẹ́yìn sẹ́yìn sẹ́yìn, tó pọ́n lè jáde wá kọ́ wá máa sọ pé báyìí báyìí lélẹ́yìí ṣe, báyìí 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 ní tòun ṣe. Kò sí nǹkan tó yẹ ṣe láyè tó gbé, kò sí. Wọ́n máa gé, wọ́n máa kẹsàn ẹ̀ ni. Ẹ fi wọ́n sílẹ̀. Ìfúnpá àwọn ìjọba tí wọ́n ń gba àbẹ̀tẹ́lẹ̀, tí wọ́n sọ pé sẹ́ ẹjọ́ àwọn máa dojú ẹ̀ bolẹ̀ ni. Nígbà tẹ̀sán bá máa ké fáwọn ọmọ wọn, àwọn èèyàn tí wọn mọ̀ wọn náà wọ́n ti pé kí ló dé tí irú ìṣẹ̀lẹ̀ báyìí ṣẹlẹ̀ sí wọn. Ó lè má jọdún 10, ó lè má jọdún 15, ṣùgbọ́n Ọlọ́run sọ pé ọba ẹlẹ́san lòun. Bó ṣe dáadáa, wàá gba ẹ̀san ẹ̀. Bó tún ṣe láburú, wàá gba ẹ̀san ẹ̀. We are just here because we are parents. À ń tara bí à sí bíbá gan. Ìgbà tásìkò bá máa tó, Ọlọ́run máa ṣèdájọ́ yẹn fún gbogbo wọn. Àwọn 15 wà ń bẹ̀, kò dẹ̀ sí ẹnìkan tó sùn níjọ́ kan tó tiẹ̀ ro bí mo bá sì ṣe fún wọn.
Ẹgbẹ́ kọ̀ yín sà, ẹgbẹ́ kọ̀ yín.
Ẹ kì í fi sílẹ̀ kẹ́ pé kọ̀ sà. It is well.
No, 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 ẹ máa sọ̀rọ̀ lọ.
Ah, okay.
Kọ́ọ̀lù ló ní kí n gbé.
Ìyá nọ́ọ̀sì ló ya olórí burúkú. Ẹ̀jọ̀, ṣé mo lè sọ̀rọ̀? Ìyá nọ́ọ̀sì ló tún ya olórí burúkú. Ìyá nọ́ọ̀sì tí ó bá sí páyé, ìyá nọ́ọ̀sì ti bàjẹ́. Ìgbà tí ọmọ ẹ̀ kàn ṣòro, kò jáde síta, kò sọ̀rọ̀. Ìgbà tọmọ ẹ̀ wọ́n tó dáwọ́ fún, tó bá ṣe gbogbo ẹ̀ fọ́mọ ẹ̀, àtúrí ìdí ẹ̀. Ṣèbí wọ́n tún ti gbé ọmọ ẹ̀ báyìí. Tó bá ti bí ẹ dá ìdí ẹ tó dàbí ìdí orógùn yẹn, tún lọ fi jòkó sórí bẹ́ǹṣì bó ṣe ń jòkó sí, kó wá síta, kó wá máa kígbe pàjáwìrì òfò tó máa pa ẹ́. Ṣọgbọ́n ó délẹ̀ tán. Ẹ ti mọ̀ pé ẹbí apààyàn ni wọ́n, gbogbo wọn yẹn, ẹbí apààyàn ni wọ́n. Eléyìí táwọn òbí wọn mọ̀ ọ́nú ẹ̀, wọ́n tí àwọn ọmọ wọn jáde pé kọ́ lọ sọ òótọ́ ọ̀rọ̀, wọ́n bò ó mọ́lẹ̀. Gbogbo wọn lábẹ́rù wọn ló ní ibodè olè onígbé.
Ta a rí gbogbo ẹni mo darí bá.
Ṣèbá tí nọ́ọ̀sì ni wọ́n ní, ṣèbá nọ́ọ̀sì àti sẹ́ẹ̀dì ni wọ́n ní wọ́n ti rókù báyà àbí? Nọ́ọ̀sì àti sẹ́ẹ̀dì náà tẹ́ ti ṣe scapegoat àbí báyà àbí? Ẹ bógo ti wá ń jẹ́ ti Ọlọ́run.
Wọn ò ní bọ́m̀bẹ̀.
Lágbára Ọlọ́run ẹlẹ́dàá Mohbad, ẹni tó dá Mohbad, ẹni tó mọ Mohbad, ẹni tó dá Mohbad, tó ṣẹ̀dá Mohbad, tó dá Mohbad, tó mọ̀, ẹlẹ́dàá Mohbad tí ó sùn, tí ó sùn lọ́run, Ọlọ́run adẹ́dàṣẹ̀dá, sẹ́ẹ̀dì àti nọ́ọ̀sì wọn ò ní bọ́m̀bẹ̀.
Wọn ò ní bọ́m̀bẹ̀. Wọn ò ní bọ́m̀bẹ̀. Wọn ò ní bọ́m̀bẹ̀. Wọn ò ní bọ́m̀bẹ̀. Wọn ò ní bọ́m̀bẹ̀.
Wọ́n á bá ìṣẹ̀lẹ̀ yìí lọ. Sẹ́ẹ̀dì àti nọ́ọ̀sì ní agbára Ọlọ́run ọba ẹlẹ́dàá ṣẹ̀dá.
Báìbù yín yẹn bá wa wáyè kẹ́ tún bá wa tún máa kà á, ẹjọ́ Sister Debbie.
Àti nọ́ọ̀sì máa bá ìṣẹ̀lẹ̀ yìí lọ. Wọn ò ní bọ́m̀bẹ̀, wọ́n máa kú fún Wùmí, wọ́n máa yẹgi fún wọn ní lábẹ́ òfin, wọ́n máa kú fún Wùmí, wọ́n fẹ́ kú fún Wùmí ni. Bí ògo ti ń jẹ́ tọlọ́run, sẹ́ẹ̀dì àti nọ́ọ̀sì wọ́n máa kú fún Wùmí, wọ́n máa yẹgi fún àwọn méjèèjì lábẹ́ òfin ní sọ́wọ́n làwọn ọjà lórí burúkú. Àwọn òbí tí wọn náà máa fojú sunkún wọn, wọ́n lè mọ bó ṣe ní lára. Níjọ́ mi tó bá padà bọ̀ wọ́n sáyé, wọ́n máa dúró sí ìdí òtítọ́.
Àǹtí Debbie, Àǹtí Debbie, Ẹ jọ, Bible verse yín yẹn, ẹ má gbàgbé tí bá wa wá time kí Holy Spirit bá mi direct yín, kẹ́ ẹ tútù kà sórí wọn. Ṣùgbọ́n wáyé wá gbẹ́rù ni ẹ ó dáa náà. Tíyẹn bá ti rí yẹn, alákọ̀ọ́bá náà jẹ́ fún wọn, àkóbá àdábá wọlé tọ̀ wọ́n wá náà nìyẹn. Ẹ bá wa ka ẹ̀gún yẹn fún wọn, ẹ̀gún yẹn kó lọ fàáfàá yìí. Bóyá Deuteronomy, last Deuteronomy yẹn ni kó máa tẹ̀lé wọn, kó so aṣọ kí ẹ̀gún inú Bíbélì kó so aṣọ Spendi àti nọ́ọ̀sì, kó so ó papọ̀ mọ́ títí ẹ̀ kánjọ máa rù ú lọ. Die by hanging ni wọn bá yàn wọn bọ́ nígbẹ́dìgbẹ́ ẹ̀, die by hanging ni.
Jọ, ẹ bá wa pa.
Onílé, onílé.
Yeah, Arifa.
Ṣé kò sí question kan mọ́, Mummy J, Aunty Debbie, so that màá lè relax, God protection, màá lè sọ̀kalẹ̀ fẹ́ lómi láti kọ́ mọ̀.
I think for now, kò sí question kankan. Bí o tiẹ̀ sí question náà, mo rí pé ẹ ti ń yẹ ẹran jẹ, ẹ ti ń jẹ gbogbo ẹnu yín kàn ń ṣe bákan bákan látẹ̀ nǹkan ni.
God bless you, Arifa. Ìyanu á ṣẹlẹ̀ náà, ẹ má fọ́.
Fún yín kẹ́ lè rí. Gúgúrú ni mò ń jẹ.
Ẹ máa ra ẹ̀pà sí ṣá. Ṣé ẹ rántí ra ẹ̀pà sí?
Àwọn gúgúrú tó fi wò wá dàgbà. Àwọn èyí tí ò kí ń pop yẹn, òun náà fi wò wá dàgbà. Ẹ ti rí.
Àrífà, kínní yín dà? Pẹ́pẹ́yẹ yín, àwọn pẹ́pẹ́yẹ yín, ṣé ẹ ti fi wọ́n ṣe ètùtù àbí èwo?
Àwọn ọ̀hún fún mi pẹ́pẹ́yẹ these days, mi ní pẹ́pẹ́yẹ these days, mi rí pẹ́pẹ́yẹ jẹ. Àwọn orúnmọlẹ́gùn ò tí ì rí pẹ́pẹ́yẹ jẹ these days. A dẹ̀ nídìí pẹ́pẹ́yẹ báyìí. God's protection onísọnù, níbo ló tún ti rí pẹ́pẹ́yẹ báyìí? Mummy J, máa chat yín lórí TikTok later ma. Ah, thank you so much, Aunty Debbie, ó dàbọ̀.
My brother, looking to you gbogbo ilé.
All right, ẹ ṣé Arífánlá Jogún, thank you so much. Lórí ọ̀rọ̀ tí Sister Bọ́lá Abuja sọ, definitely kò ní lè ṣẹlẹ̀ lórí platform yìí náà.
Onílé ti lọ.
Kò ní lè ṣẹlẹ̀.
Arífà ti lọ.
Ká dáwó fún spending.
Press release on behalf of.
Ó ṣẹ̀ bọ́ lẹ́sìnsìn náà ni.
Máa gbọ́ o, ṣó ń gbọ́ mi? Wọ́n ní we are planning a press release on behalf of Mr. Loba. He will be He will be addressing the public at the Nation Event Center.
Bẹ́ẹ̀ni sà.
We will be needing funds and má jẹ́ n kà sí. Ee, mo ti gbọ́ ná. Inú ẹ̀ṣìṣẹ́ ò ń jóyàn lẹ́lẹ́kejì.
Láti nǹkan tí mò ń sọ gangan nìyẹn.
Má Nǹkan tó ń sọ ni.
Nǹkan tí mò ń sọ nìyẹn pé ó yàtọ̀ sí SAN. Nǹkan tí mò ń sọ gangan pọ́n plan nìyẹn.
Ah,
Ṣọ́ ti ní kó gbé síta ni? Ṣọ́ ti ní kó gbé síta ni?
Àyọ̀ mi ó dọ́ ṣàdọ́dọ̀ tèmi, wọn ṣàbí mi sọ tó fi dọ́dọ̀ tèmi.
Torí wọn náà wọn ò tí ì fẹ́ gbé síta.
Ẹ̀ẹ́n, wọn ò tí fẹ́ gbé tó dẹ̀ ti wà ń ta, báwo lẹni ṣe wá rí i?
Mi wá mọ̀.
Kó lọ dáko.
Ẹ tó sẹ̀dẹ̀ sẹ́mi yẹn, báwo lòun ṣe rí i?
Ẹ ṣe mọ̀ pé èmi náà lè send ẹ̀ sẹ́yìn náà. Ṣe mọ̀ pé ẹ̀gbọ́n ṣẹgbọ́n ṣẹgbọ́n báyìí, ṣẹgbọ́n báyìí.
Good morning, everyone. Ẹ káàárọ̀, a kú ojúmọ́ o.
Super mom kọ́ yẹn ni.
Àwọn náà ni.
Super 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 mom.
Thank you, my dear brother.
Ṣépè ni.
How are you?
A gbé Spendi ṣépè ni.
I'm good, and you?
Not too bad.
Mo kí everybody o. Debbie T, owó ní kókó, Mummy J, Ẹlẹ́dà DJ tó gbásìkì. Onílé Alọ́ba, my dear brother, how are you? God's protection. Láti Snẹ́, Àtàndá Snẹ́.
I'm all right, ma. Good afternoon, ma.
Onílé abóorí nǹkan ó ká nǹkan tí mò ń kà wọ́n lọ ń plan. Ẹ tí ẹ̀ rí dínkù mi gan, ẹ platform yìí kéré lójú yín gan o. Abẹ́ẹ̀ rí.
Wàláì, wàláì.
Ẹ ti lọ ṣe nǹkan báyìí lẹ́yìn. Ẹ bá mi sọ nǹkan báyìí lẹ́yìn. Ẹ kárí mi àná.
Ó lágbára o.
Sórí Yorùbá, orí Yorùbá borí Yorùbá.
Wọ́n á ní kẹ́ wá dáwó, wọ́n á ní kẹ́ wá.
Owó nìkan náà ti máa ń rántí platform wa.
Ṣé wọ́n ṣe ń gbé nǹkan gbà yín ìgbà yìí ní ṣé lè lákọ̀ọ́kọ́ ni? Kí ló tún wá jọ yín lójú ń bẹ̀? Ó yẹ kó ti mọ yín lára náà.
Kọ́ máa bọ̀, kọ́ wá gbowó.
Bàbá Láti, ṣé wọ́n wá sí platform wa náà ni? Wọ́n ti gbàgbé orúkọ tó ń pe platform wa ní Dáwókú Nation. Ṣàtúfẹ́ pẹ̀lú ni.
Kì í ṣe dáwọ́ Nation, àwọn illiterate nation, illiterate.
Ṣàtúfẹ́ pẹ̀lú. Okay, literate nation.
Nǹkan tó kàn lè yọ wọ́n nígbà àfi tí mi bá sí lórí platform yìí lọ́jọ́ náà, kán wá kàn wá gòkè, kán wá bí wọ́n ṣe ń mẹ́nu bàbá yìí máa já wọn bọ́. Wọ́n bá ṣe ń mẹ́nu bàbá eléyìí máa rí wọn bọ́.
Yorùbá a nífẹ̀ẹ́ ara wa báyìí.
Sister Debbie, mi ò wá lè sọ o bóyá kó tó dọjọ́ yẹn tí bọ́dà láti bá ti yọ èmi náà ní moderator o. Tí ó bá ṣe bẹ́ẹ̀, wàláì, wọn ò lè pe orúkọ wọn kanlẹ̀ tó máa fi jábọ́ tó 20 times lórí platform.
Wọn jẹ́ pè mí sí
Tí bọ́dà láti bá ń gbé wọn sókè, màmá rí wọn bọ́ ni.
Wọn jẹ́ gbogbo wàhálà tẹ bá wọn lẹ́nu ẹ̀ náà tó ká gbàgbé.
I know.
Ah, ẹ mọ bí nǹkan tí mò ń gbọ́ yìí, ó ń yà mí lẹ́nu pé ọ̀rọ̀ tó lọ plan níta, ó dẹ̀ link sọ́wọ́ tèmi ní bíbá.
Ẹ mọ nǹkan tí mo sọ ni, mo ní mi kì í dáwó fọ́lọ́tẹ̀. Mo ní tó bá yẹ pé kò ń ṣe nǹkan tó gbélé lórí ni, kò ní bọ́tà, pé mi ò ń dáwó fọ́lọ́tẹ̀. Àwọn olóòótọ́ lèmi máa ń fún lówó tèmi.
Ẹ jọ, ẹ̀yin comment section, ẹ máa bá mi kí super mom. Happy birthday to super mommy, super mommy to superd. Ó wà superdi, ó wà super superdness, superdness, super superdness, superdness. Ẹ bá mi ṣe happy birthday to Karimo, I mean, mo ní látòkè. Ẹ bá mi ṣe happy birthday to àwa lọ iṣẹ́ kí bá má ṣorin fún yín. Mo béèrè details yẹn, ẹ fún mi details kémi bá má ṣorin àbí ẹ fẹ́ láìkó orin tèmi àbí.
Mi ò fẹ́ stress yín ni. I know I know you were a little under the weather, so I didn't want to stress.
Stress kí ni?
That's the reason why I didn't send you the information.
Láàárọ̀ kí n tó dé mo ti kọrin. Kí n tó wá ṣe show yìí, mo ti kọrin láàárọ̀ yìí. Tá a bá gbéṣẹ́ fún mi kọ́, màá ní tó bá yẹ kó gbéṣẹ́ fún mi, màá ní iṣẹ́ mi ni o, iṣẹ́ orin
Ó wà okay, brother mi. It's okay.
Ah, iṣẹ́ orin.
Super mom, bọ́dà láti ń wáṣẹ́.
Mo á wáṣẹ́ lábẹ́ wọn.
Wọ́n fẹ́ kẹ́ employ àwọn, wọ́n fẹ́ kẹ́ employ àwọn.
Ẹ má dá lóhùn o, ẹ má dá lóhùn o.
Brother láti níṣẹ́, wọ́n ní mọ́dà níṣẹ́ gan.
Orí wo ni ká fi celebrate bàbá?
Super mom, happy birthday to you, ma.
Irú iṣẹ́ yẹn kọ́ ni mo sọ.
Ìgbà ọdún ọdún kan ni o.
Thank you, thank you,
Irú iṣẹ́ yẹn kọ́ ni
Ẹ kú ọdún, ẹ kú ìyèdún.
thank you, Thank you, thank you, everyone.
Happiness yẹn kò ní cease nínú ayé yín lágbára Ọlọ́run.
Amen, amen, amen.
You will never know better yesterday in the name of Almighty God.
And thank you for what you do.
Amen, amen.
Thank you so much for all you do for justice for Mohbad. Wòye ọdún tó pọ̀ sẹ́yìn ni wọ́n bí yín. Ayọ̀ tó wọ inú ìdílé yẹn lọ́jọ́ tán bí yín, lágbára Ọlọ́run, kò ní cease nínú ayé yín. Pẹ̀lú àṣẹ Èdùmàrè.
Amen, amen, amen.
We love you, ma.
Amen. I love you too. I love everyone.
Gbogbo ìgbà tẹ́ tó wá kù tẹ́ máa lò lórí ilẹ̀ alààyè, ẹ ní mọ̀kòrò kankan nínú ọlá, nínú ìdùnnú ní lẹ máa ti lò ó.
Amen. Amen.
Gbogbo àwọn èso tó tara yín jáde, lágbára Ọlọ́run, ẹ ní rí wọn banújẹ́, wọn ò ní rẹ́yìn náà sunkún lágbára Ọlọ́run. Kò wá sí bó ṣe wù kẹ́ ẹ pẹ́ láyé tó, lágbára Ọlọ́run pẹ̀lú àṣẹ Èdùmàrè, ẹ ní fọwọ́ yín kankan nú àwọn ọmọ yín sin lágbára Ọlọ́run.
Àmín Jésù. Àmín, àmín, àmín Jésù.
Happy birthday once again.
Àmín. Thank you.
Live and enjoy your day. Thank you, ma.
Thank you, my dear brother. Thank you so much.
Ẹ bá mi celebrate ẹni, ẹ bá mi celebrate ẹ ó.
Thank you, comment section. Thank you for the gift.
One of the One of justice fighter nínú àwọn justice, àwọn tó ń contribute sí justice yìí, àwọn tó jẹ́ kí irú wa yìí sì máa jáde ká sì máa sọ̀rọ̀ nípa justice, ara wọn leléyìí, ara wọn ni super mom.
Thank you. Thank you for the love.
Àwọn náà fún wa ní moral. Give me the moral now, give me the baba share, give me the moral now, give me the baba share.
Thank you, my dear brother.
Àwọn náà fún wa ní gío àwọn náà fún wa ní baba share, àwọn náà fún wa ní moral moral wa tó jẹ́ kó máa ráì.
Thank you. Thank you. Ẹ ṣé, ẹ ṣé, ẹ kúfẹ̀ẹ́, ẹ ṣé, ẹ ṣé.
So
Ọlọ́run á nífẹ̀ẹ́ gbogbo wa. Thank you all. The comment section, the panelists, I appreciate each and every one of you.
ẹ bá mi celebrate, ẹ bá mi gbogbo gift ẹ bá máa fún mi, ẹ bá mi direct ẹ jọ.
The host, thank you.
Àwọn náà ti ń contribute sínú justice yìí, so náà ẹ bá mi contribute, ẹ bá mi nípa láyé wọn, ká lè nípa nínú ayé wọn lágbára Ọlọ́run.
Thank you.
Ayé yín á nípa rí, ayé yín á nípa àlùbáríkà.
Thank you. Thank you for giving me. Amen. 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 Thank you for giving me your platform to celebrate me. Thank you. Thank you very much. I really appreciate it.
Super mom, congratulations, congratulations to you, ma.
Thank you. Thank you, baby.
Ó dàbẹ̀ ni pé Jubilee lẹ́lẹ́ celebrate lé ní, àbí?
54. I'm 54 today.
Oh wow, ẹ ti àbóhùn
Golden age ló kù. Ó dà pé golden age nìyí.
No, golden. My golden was 4 years ago.
Golden, okay. Ó tún kù.
50. 50 was the golden age.
Yeah, golden.
Golden 50 ni golden, 50 ni golden.
Yeah, 60 nǹkan, kí ni 60? Diamond.
Bọ́dà láti bẹ̀rẹ̀ o. Please, gift her. Please, let's appreciate Super Mom for today.
Thank you.
Today is her birthday.
Thank you, everyone.
Please, all the gifts should be directed to her. Please, let's appreciate her.
Thank you for the love.
Let's celebrate with her.
Thank you.
And celebration will never cease in everyone's life in the name of Almighty God.
Amen.
Please, let's celebrate with her. Let's celebrate with her. Happy birthday. Happy birthday to you.
Thank you.
Happy birthday to you.
Thank you. Thank you.
Happy birthday to you, Super Mom. Happy birthday to you.
Thank you.
All right.
Thank you.
Happy birthday
Ẹ ṣé gan-an.
Tí YouTube.
Ẹ ṣé, mo dúpẹ́.
Tí YouTube.
Ìgbà ọdún ọdún kan ni o.
Ẹ ní bínú, mo fẹ́ mute nítorí copyright.
Amen. Amen.
Ẹ jọ̀ọ́ tó lọ náà, èyí tí YouTube, màá mute yín tí n bá fẹ́ play music because nítorí copyright. Ẹ jọ̀ọ́ tó lọ lọ́hùn. Ẹ má
More grace, more grace, more grace in Jesus' name.
Thank you. Thank you.
Ẹ ti ṣe ọdún yìí, ọdún tó bọ̀ ẹ̀ ò ní ṣe nínú sàárè, kò ní báyìí nínú sàárè lórúkọ Jésù.
Àmín, àmín Jésù.
Kò wá sí bí ẹ ṣe pẹ́ láyé tó, ẹ ní di ẹrù àgbékiri fún àwọn ọmọ yín, ẹ ní di ẹrù àgbéká fún àwọn ẹbí lórúkọ Jésù. Kò sí bí ẹ ṣe dàgbà tẹ́ ẹ dàgbà pẹ́ láyé tó, ẹ ní dàgbà ìyà lórúkọ Jésù. Ẹ ní dàgbà ìyà, ẹ ní dàgbà òṣì. Ọlọ́run á fún yín ní okun àtagbára láti ṣe ìyá àwọn ọmọ yín, láti ṣòbí àwọn ọmọ yín pẹ́pẹ́pẹ́ lórúkọ Jésù. Kò wá ní sí bẹ́ẹ̀ ṣe wá pẹ́ láyé tó, ẹ̀ wá ní fojú sunkún ọmọ.
Ẹ̀yin fans mi tẹ́ wà níbà, ẹ kú ọjọ́ mẹ́ta.
Kò sí bẹ́ẹ̀ ṣe pẹ́ láyé tó, ẹ̀ ní mọ sàárè ọmọ, ẹ̀ ní mọ bójì ọmọ.
Àmín Jésù.
Ẹrù tábí ọmọ òkè ń tú, wọn ò ní gbé ka yín mọ́lé. A mọ́ra nípa justice for Mohbad. Mo wá gbàdúrà lórúkọ Jésù, ayé ò wá ní fi wé ẹ̀mọ́ àwọn ọmọ yín, ayé ò ní fi wé ẹ̀mọ́ yín lórúkọ Jésù. Ẹ̀ ní fojú sunkún ọmọ, ẹ ní gbọ́kú ọmọ lójijì, ẹ ní mọ sàárè ọmọ. Ọgbìn ìkáwọlé ìjẹsẹ̀ mọ́lẹ̀ kò ní ṣẹlẹ̀ lórí yín lórúkọ Jésù. Ẹ wá ní dẹrù àgbéká fún àwọn ọmọ yín nígbà tó bá tó àkókò fún yín láti máa jẹ, láti máa jọ àwọn ọmọ. Mo gbàdúrà lórúkọ Jésù, ẹ ní dàwátì, orí olórí ò ní gbà ṣe ní ṣe, wọn ò ní dúró ìṣẹ́jú kan nítorí ayé yín lórúkọ Jésù. Ẹ dàgbà, ẹ dògbó, ẹ ti ṣe 50, ẹ celebrate 54 lẹ́nìí, ẹ celebrate 60, ẹ celebrate 70 nínú ọlá ńlá, nínú ìfọ̀kànbalẹ̀, nínú àlàáfíà pípé lórúkọ Jésù. Ẹ celebrate 80, ẹ celebrate 90, ẹ celebrate 100 lórúkọ Jésù.
Àmín Jésù. Àmín, àmín.
More grace in Jesus' name.
Thank you. Thank you. Thank you so much. Thank you, Debbie.
Tẹ́ bá wá ń celebrate ọjọ́ bí yẹn, ẹ̀ ní fàwọn náà ṣàwátì.
Àmín, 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 àmín. Àdúrà gbogbo
Àmì ẹnì kọ̀ọ̀kan á máa celebrate.
Àmín Ọlọ́run. Àmín. Please, let's keep celebrating her. Let's send gift. Ẹ bá wa send the gift sí wọn. Let's celebrate each other, please.
Ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀, á fọ́ lójú, á kó sẹ́nu tírélà o, àkùpàtà igbó ọdún kan mà ẹ pẹ́ láyé, ẹni rí kú ọmọ kan ní bàtọ́ fún bàtọ́ fún ní bọ́ sẹ́nu ọ̀nà lé lágbára Ọlọ́run.
Ẹ̀yin ó sì tó pẹ́ bí tèmi ṣàpèjúwe tí ẹ rí pé mo tún dé péjì yìí.
Àlékún oore, àlékún ọdún, àlékún ẹ̀mí, àlékún àlàáfíà, àlékún owó, Ọlọ́run máa bá wa ṣe fún yín, inshallah bí kúndínlá ti ńlá.
Mo sì ní
Amen. Amen. Ẹ ṣé gan-an. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé
Happy birthday to you.
Ìgbà ọdún ọdún kan ni.
Thank you. Thank you.
Òyìn ọdún tó ń bọ̀, àlékún owó, àlékún ọmọ, àlékún ẹ̀mí gígùn, àlékún ìfọ̀kànbalẹ̀, ọlọ́ba ṣe fún yín.
Àmín, àmín, Àmín,
Ẹ á ní abiyamọ ni yín, abiyamọ yín ò ní dòfo pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín, àmín.
Ẹ rí bàbá ẹ rí bàbá Mohbad tó ń sunkún, ẹlẹ́kùn ò tọ́ sí i, ayé ò ní sunkún lórí ọmọ yín.
Àmín Jésù. Àmín Jésù.
Ẹ ní sunkún lórí ọmọ.
Àmín Jésù.
Ayé ò ní fi irú ilé, ayé ò ní fi ṣẹ̀san fún yín.
Àmín, àmín, àmín
Mummy wa náà fẹ́ ṣe prayer, ó yá, wọ́n ń gbọ́ yín.
Okay. Happy birthday. We are saying we love you. God be with you with the end of time. They say well done.
Thank you. Thank you so much.
Birthday. We are saying we love you. God be with you till the end of time. They say well done. Happy birthday for long life and prosperity.
Thank you. Amen. Amen. Thank you.
Ẹ ṣé gan ma.
Thank you.
Ẹ ṣé gan mummy wa.
Thank you.
Hello.
Thank you, everyone. Thank you.
Hello.
I appreciate the love. Thank you.
Ẹ rí i pé page eléyìí ò ṣe gbé sí big screen ni o, page ti ní issue.
Thank you so much, ma. Thank you so much, ma. Thank you.
Ó yá, ń gbọ́ yín, wọ́n ń gbọ́ yín.
Hello.
Hello.
Happy birthday, màmá mọ́ǹtì mi nìyí, ẹ̀mí yá sọ̀kọ̀ ọdún láyé o.
Àmín, àmín Jésù. Àmín Jésù.
Ọlọ́run ẹ̀mí yín o.
Àmín Jésù. Àmín Jésù.
Ọdún tó ń bọ̀ báyìí nínú ayọ̀, fọkànbalẹ̀, ìgbéga, ìlọsíwájú, àlàáfíà, ẹ̀mí gígùn.
Amen. Àmín, àmín.
Ìfẹ́fẹ́ láyé tó ẹ̀mí mọ sàárè ọmọ ẹ̀mí
Àmín, àmín Jésù. Àmín Jésù. Àmín.
Ìlú tó bá ti wà wọn ò ní gbòkú yín wálé o.
Àmín, ẹ ṣé gan. Àmín Jésù. Àmín Jésù.
Ayọ̀ máa gbọ́ nípa yín lágbára Ọlọ́run.
Àmín Jésù. Àmín Jésù.
Happy birthday once again. Ìgbà ọdún ọdún kan ní o.
Àmín, àmín.
Ọmọ mọ́ǹtì yín.
Àmín. Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ jọ, mo ṣe mọ problem tí page yìí ní tí mo fi abandon ẹ̀. Ara àwọn page yìí ó ti ní issue lára àwọn tí mo kọ́ fi ja ogun yìí ni. Mo ti rántí number one nínú àwọn problem tó ní ni pé mi ò lè gbéyàn sí big screen. Number two nínú àwọn problem tó tún ní ni pé tẹ́ ẹ bá follow mi, mi ò lè follow yín back. Bó tilẹ̀ kí n follow, tí n bá fẹ́ follow yàn gan, kò ní gbà kí n follow yàn. Ara àwọn ìṣòro tó ní nìyẹn. Irú mọ́mí irú super mummy ó yẹ ká gbé wọn sí big screen nísìn, kò ṣeé gbé.
Ó wà okay láti snare ẹ ń ṣe program lọ́wọ́. It's okay.
Wọ́n ń kí yín látẹ̀gùn, àwọn ègún ń kí yín.
Oh, ah, ẹ ṣé o.
Ìyá bùrọ̀ láti.
Ó yá, ìyàwó mi kọ́ lélẹ̀ òun kọ́. Àríkẹ́ lélẹ̀. Àríkẹ́ lélẹ̀ yìí kì í ṣe ìyàwó mi lélẹ̀. Àríkẹ́ lélẹ̀ yìí. Ó yá, sọ̀rọ̀ Àríkẹ́, tó ń gbọ́ ẹ̀.
Ẹ ṣe iṣẹ́ mi nínú owó kẹ má ṣe ìṣòfin oore. Sísá náà ní ìdá kan ṣàmì ẹni àgùn láyé ṣùgbọ́n.
Àmín, àmín.
Ẹni àgùn àmì.
Àmín.
Ẹni àgùn àmì.
Àmín Jésù.
Bí kò ṣe bí ọmọ
Àmín, àmín, àmín Ọlọ́run.
Iṣẹ́ ńlá. Bẹ́ẹ̀ tí wọ́n àgbáyé tó lẹ kọrin fáwọn ni. Àwọn lè fi kọrin dédé báyìí lé sí ilé
Ó tiẹ̀ try, ó try, ó try, ó try.
Ẹ ṣé gan. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o.
You are very
Super mom.
Thank you.
Super mom.
So, my sister.
Happy birthday to you, ma. Long life and prosperity in good health and wealth.
Thank you. Thank you. Thank you. Thank you so much. Thank you. Thank you. Thank you.
Lára àwọn fans mi tó outstanding fans mi tó dúró tán ni super mom wà. Ara àwọn fans mi tó dúró tán. Ó yá, kọ́là.
Thank you. Thank you.
Hello.
Ẹ káàsán bọ̀dá láti.
Ẹ káàsán mà.
Mo kí gbogbo lé o.
Ẹ káàsán o.
Mọ́mí wa tó ṣe birthday. Mo kí ọ̀pọ̀ ọdún lẹ máa ṣe wá happy birthday o. Eléyìí ò ní kí àṣẹ mọ́ o.
Àmín Jésù.
Gbogbo ìtókù pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ pẹ̀lú àlàáfíà pẹ̀lú ẹ̀mí gígùn lẹ fi máa ṣe gbogbo ìtókù.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé, mo dúpẹ́. Àmín. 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 Àmín.
Lágbára Ọlọ́run.
Àmín. Àmín.
Mọ́mí o, wà pẹ́ láyé.
A máa pín ní.
Mọ́mí o, wà pẹ́ láyé.
Àmín. Àmín.
Pẹ́ láyé o, ọ̀pọ̀ ọdún o.
Àmín Jésù.
Happy birthday to you.
Àmín Jésù. Àmín Jésù.
Àwa ará Àkàndé ni o, ẹ má bínú sí Yorùbá wa o.
Ó wà okay.
Àwọn ará
Ó wà okay. Ẹ ṣé gan. Ẹ ṣé, ẹ ṣé kúfẹ̀ẹ́ o. Mo dúpẹ́ o.
All right.
Aṣọ́gbọ̀n ọdún o.
Àmín.
Mo bá yín bọ̀dá láti ẹ kúṣẹ́ takuntakun.
Má. Ẹ ṣé gan.
Ẹ kúṣẹ́ takuntakun, Olúwa sọ agbára ìdọ̀tun.
Àmín.
Mọ́mí,
Thank you.
mo kí yín o. Àwọn ọmọ fún ṣàlàáfíà ni.
Ẹ ṣé gan.
Wọ́n wà, wọ́n wà. Ẹ ṣé gan.
Mo fi aleluya méje mo fi kí yín o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé gan. Ẹ ṣé, àdúpẹ́. Ẹ ṣé, kúfẹ̀ẹ́. Ọlọ́run á nífẹ̀ẹ́ yín náà. Thank you all for the gift, for the love. I really appreciate each and every one of you. Thank you.
Hello.
Thank you.
Hello.
Ẹ lọ́wọ́ náà láti ẹ gẹ́gẹ́ kí fún super mom lórí o.
Ma. À ń gbé wọlé gan kò.
Àmín, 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 àmín.
Nínú pé ẹ máa ayé ò dẹ̀ ní mú yín o.
Àmín, àmín.
Olórí ẹbí.
Àmín. Amen.
Ọpọlọ kò ní
Ẹ jẹ́ bá a mute.
Àmín, àmín, àmín.
Ilé ní àdùn ọ̀fẹ́ o.
Àmín, àmín Jésù.
Ọdún kan máa ní.
Àmín, àmín, àmín.
Ọdún kan máa ní.
Àmín, àmín.
Ayé wọn máa nítumọ̀.
Àmín Jésù.
Bọ́n ṣe 54, wọ́n máa ṣe 60.
Àmín.
Jésù.
Wọ́n máa ṣe 70.
Àmín Jésù.
70, wọ́n máa ṣe 80.
Àmín Jésù.
Wọ́n á ṣe 90.
Àmín, àmín.
Wọn lọ́rùn lọ́nà ọba máa mú wọn lọ́wọ́ ọ̀ní ṣọ́ọ̀ṣì.
Àmín, àmín.
Wọ́n sílé lágbára títóbi Ọlọ́run ọba.
Àmín. Àmín, àmín Jésù. Àmín, àmín.
Lágbára Ọlọ́run.
Thank you.
Àmín. Thank you, my sister. Thank you. Thank you
Ìyá ọ̀rọ̀ bọ̀ náà fẹ́ gbẹnu sí wọn ráyè gòkè. Ìyá ọ̀rọ̀ bọ̀.
Ah, ìyá ọ̀rọ̀ bọ̀. Ah, ẹ ṣé o.
Wọ́n ti gbé péjì wa lọ. Wọ́n ti gbé péjì
Ẹ ṣé everybody. Thank you so much.
Ìyá ọ̀rọ̀ bọ̀. Mo mọ̀ pé all right.
Ìyá ọ̀rọ̀ bọ̀, my dear sister.
Ìyá ọ̀rọ̀ bọ̀, hold on.
Ẹ ṣé o.
Hold on bẹ́ẹ̀ yẹn. Hello.
Hello, Latisnet.
Yeah.
Ah, Super Mom. I'm rejoicing with you and I celebrate with you.
Thank you. Thank you so much, sir.
Ìgbò ọ̀làlá Ọlọ́run Elédùmarè á máa fi ta ọ̀.
Àmín sir. Àmín sir. Àmín.
I'm also your birthday month. I'm a 19.
Oh, wow.
Sẹ́yìn ò ní pè mí lélẹ́rẹ́. Ẹ̀yin ò ní pè mí lélẹ́rẹ́ àbí?
I celebrate you, Super Mom.
Ẹ ṣé. Thank you.
Láti fọkànbalẹ̀
Àmín sir. Àmín, àmín, àmín.
All right.
Àmín.
Thanks.
Ẹ ṣé gan sir. Ẹ ṣé, mo dúpẹ́ sir.
Jẹ́ ìyá ọ̀rọ̀ bọ̀ wọ́n jẹ́ kí ìyá ọ̀rọ̀ bọ̀ sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n pè ìyá ọ̀rọ̀ bọ̀ padà. Ah, àwọn èèyàn ti pè pa o. Wọ́n ń celebrate. Hello. Hello. Ah, péjì mi, mo miss péjì mi. Ìyá ọ̀rọ̀ bọ̀. Ẹ̀kọ́ dàrẹ́kọ̀ ló já yín. Ó yẹ sọ̀rọ̀.
Oh, Supermom, happy birthday, ma.
Ìyá ọ̀rọ̀ bọ̀, thank you, my sister. Ẹ ṣé gan. Ẹ ṣé, mo dúpẹ́ o. Àmín, àmín,
Àgbà lórúkọ Jésù.
Àmín, àmín Jésù.
Wà lágbára Ọlọ́run. Iṣẹ́ ní ìlú lórúkọ Jésù.
Àmín Jésù. Àmín.
Celebrate mọ́tò lórí ẹbí. We love you so much, ma.
I love you too. I love you too. Thank you. Thank you. Thank you, my sister. Thank you so much. Thank you.
Akoroko, Akoroko family, how are you?
Thank you. Aproko landlord.
Akoroko landlord. One minute.
Which one be that one?
Landlord àwọn Akoroko.
Bàbá ní ẹ̀ ṣe wà pa.
Mò ń bọ̀ ọ̀rọ̀ àṣewò. Ẹ ló ẹ sọ̀rọ̀.
Ẹ ló bọ̀dà Láti.
Má.
Ẹ kú ọ̀lẹ́.
Ẹ kú ọ̀lẹ́, sọ̀rọ̀.
A fẹ́ kí Supermom ọlọ́jọ́ ìbí.
Ẹ ṣé gan o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ máa ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o nínú àlàáfíà, nínú ìdẹ̀ra, nínú ìfọ̀kànbalẹ̀.
Àmín. Àmín Jésù. Àmín. Àmín. Àmín.
Ní kú ọmọ lágbára Ọlọ́run.
Àmín. Àmín Jésù àtẹ̀yìn náà.
Kí wá bẹ̀rẹ̀ nǹkan fún yín. Má jẹ́ tọ́nà òkú ọmọ.
Àmín Jésù.
Má jẹ́ tọ́nà òkú ọkọ.
Àmín Jésù. Àmín ẹlẹ́dàá.
Ọdún parí lọ àlà oyá rọ̀bì máa jẹ́ fara ṣọ̀fọ̀ ọmọ.
Àmín Jésù.
Ẹ̀mí sunkún lórí àwọn ọmọ yín lágbára Ọlọ́run.
Àmín Jésù. Àmín. Àmín àti gbogbo wa.
Àfiṣèṣe yín láyé o.
Àmín.
Ẹ ṣé mà. Bọ̀dá Láti àníwẹ̀yìn náà
Ẹ ṣé gan. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé gan o.
Ẹ ṣé gan.
Gifters, please keep appreciating her with your gifts. Let's keep appreciating her with your gifts.
Welcome to our platform, Akoroko landlord.
Thank you, everyone. Aproko.
Akoroko landlord. How are you?
Aproko landlord blogs.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o.
Ẹ káàárọ̀.
Manager mi.
Super mom,
Yes sir, mo dá yín lóhùn.
Mi ò mọ̀ yín tẹ́lẹ̀ o, mo ṣẹ̀ já sétò yìí náà ni o.
Tẹ́lẹ̀ fi mọ̀ wá nìyẹn o.
Tó bá dẹ̀ ṣàdúrà lọ́wọ́ tọkùnrin wọlé, àdúrà ti gbà ní.
Àmín.
So bá a ṣe wọlé sórí ètò yìí, you will never know a bad year.
Amen.
In the name of Jesus.
Amen.
Ó ní reason tẹ́ fi sọ̀rọ̀ ayé ní super mom now, èèyàn ò lè rí pé rẹ̀ ní super mom ẹ ṣiṣẹ́ débẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
You know?
Bẹ́ẹ̀ni.
Ó mì pé abiyamọ gidi ní
Abiyamọ ni mí o, abiyamọ ni mí. Bẹ́ẹ̀ni, and I'm proud to say it. Abiyamọ.
I can see that in your composure and everything pé ẹ̀yin àwọn ìyá tó fi ń tọrọ fún ìyá lélẹ́yìí.
Ṣé.
Gbogbo bí tẹ̀lé tí wàá ṣiṣẹ́ sí lágbára Ọlọ́run, gbogbo bí tẹ́ ṣiṣẹ́ sí tẹ́ ń retí pé ẹ máa fọkànbalẹ̀ jẹ́ ẹ̀ ní jẹ́ nínú ìnira lágbára Ọlọ́run.
Àmín Jésù. Àmín Jésù.
Ẹni tó máa ní pé kò tọ́ sí yín lẹ́nu, ẹni tí ò sí ńbẹ̀ nígbà tẹ́ ẹ sebẹ̀ tó jiná tó máa tó pò fẹ́ gba síbí lẹ́nu yín, Ọlọ́run àbáyé fi sínú ìnira lágbára Ọlọ́run.
Àmín Jésù. Àmín. Àmín.
A ṣe máa mọra jù báyìí lọ. Èmi ṣe ìjà sórí first time mi lélẹ̀ lórí ìkànnì olórí ẹbí, ṣùgbọ́n àti ń bára wa bọ̀, kò ń ṣì ní kò ń ṣàná.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé.
He's my brother. And yeah.
Aporoko.
Àwa nìyẹn o, kí ló ń ṣẹlẹ̀ gangan náà? Kí ló ń ṣẹlẹ̀ gangan? Hmm?
Ṣé wọ́n láòjó? Ṣé wọ́n láòjó?
Ah, mi ò ní ṣe wọn lọ́jọ́, ṣe wọn lọ́jọ́ ní wàhálà nìyẹn. Aproko landlord for peace ni.
Ṣé wọ́n láòjó ní wàhálà? Aporoko ni for peace. Ẹ tẹ bá fẹ́ rẹ́rìn, tẹ bá fẹ́ rẹ́rìn, ẹ tẹ fẹ́ rẹ́rìn, tẹ fẹ́ forget your sorrow, ẹ bẹ ẹ jẹ́ follow Aporoko landlord.
For peace
Tẹ máa lọ sórí platform ẹ tẹ máa lọ.
Ọ̀la gangan ni mo máa jẹ́ the first life mi, nǹkan tí mo ṣe wá bá yín gangan ṣe pọ̀ gálẹ̀ yìí jẹ́ fèmí. Ọ̀la ni mo máa ṣe live mi, tẹ́wẹ́ pé the first live show tí mo máa ṣe, a máa launch ẹ̀ lọ́la. Canada lèmi wà, so it's gonna be 10 a.m. Canada, it's gonna be 3 p.m. UK, and it's gonna be 4 p.m. Nigeria. So ẹ jọ̀ọ́, ẹ wá yẹ wá sí.
Island ẹ̀kọ́.
Ah, ẹ má bínú, Ireland náà, UK náà ṣáà gbogbo yín pọ̀ mọ́ra yín.
We have the same time. So, mo ti follow yín sìn, so you can follow me back.
I will. I'll definitely do that. I'll definitely do that.
Ẹ follow brother mi tó ṣá proper ni tó gbá ski. Brother mi tó gbá ski.
Ẹ ṣé gan.
Mi ò ní pẹ́ máa, ah, mo máa ok, 63 tí ó wà lórí kíní, kíní túmọ̀ 63 yẹn báyìí?
Gift tó ń fún ẹ nìyí.
Àwọn èèyàn fún mi gift ibi tí mo wà yìí náà báyìí.
Ẹ nà.
Ẹ ṣé o, mo dúpẹ́ o.
Tó bá wọlé platform.
Àwọn tó ń follow wọn náà ni, àwọn tó follow yín náà ti pọ̀ bẹ́ẹ̀ yẹn, àwọn tó ń follow yín ni.
O, àwọn tó follow mi náà ti wá join ní kíní. Àwọn tó follow mi náà ti wá.
No, àwọn follow ẹ láti bí báyìí, àwọn tó ń follow ẹ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Wọ́n ṣe Everybody tó follow mi, máa follow everybody back. Yeah. Máa follow everybody back. Ẹ ṣé gan, blogger làwa, akọ máa ṣe entertainment blogging làwa máa ń ṣe ń tiwa.
Bọ́dá láti ẹ̀ka comment o.
Kí ló ní mo ṣe?
Ẹ̀ka comment.
Akoko is Wunmi supporter. Ẹ wo ló ń jẹ́ Wunmi support? Èmi ò máa support anybody o, mi ò support anybody o, mi ò tiẹ̀ bá wọn ṣe.
Àkókò brother mi ilé ìtajọ́ ilé àmà àtijọ́ wà ti pẹ́ more than 10 years.
Mi ò tiẹ̀ mi ò ṣe justice for Mohbad rárá.
Òun bọ̀ lè gbérí sí i.
Mi ò ṣe mi tó bá ti lè jọ̀gẹ̀dẹ̀ lọ, tó bá ti lè jọ̀gẹ̀dẹ̀ lọ, mi ò kí ń jẹ́ ẹ̀. Àfi tó bá gbọ́ àlà sẹ́yìn kò lè lé mi.
Eléyìí ò lẹ́nu.
Mo lè wá bá wọn, mo lè bá wọn pò ó, ṣùgbọ́n tó bá lè jọ̀gẹ̀dẹ̀ lọ.
Ṣé wọn láòjò lẹ́mí ò gbé, ẹ̀mí ṣe wọn láòjò ò gbé.
Ẹ̀mí iṣẹ́ wọn láwùjọ gbé, ẹ̀mí akókó láńlọ́ọ̀dù ò gbé.
Ẹ ó kí ẹ̀mí akórókó láńlọ́ọ̀dù ò gbé.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣe gan, mi ní pẹ́ já. Ah, kí ni máa ẹ ṣe gan, ẹ tẹ́ follow mi, máa lọ follow everybody back. God bless you.
Ó mọ̀ pé ó rí natural.
Right, thank you. Mọ́mí orí ògo Olúwa.
Máa gbọ́, wọ́n ti fẹ́ ta sí ẹ.
Mọ́mí orí ògo Olúwa.
Yes, sir.
Ṣé wò tó bá mẹ́rin tó sọ̀rọ̀ yìí, màá fún ẹ ní €100.
Ok, kẹ́ni ẹ sọ̀rọ̀ kí n gbọ́.
Bóyá.
Ẹ ló ṣe wọn lájò.
Ẹ ǹlẹ́ o. Ta ló ń sọ̀rọ̀? Ẹ sọ̀rọ̀ sí náà, ìyẹn ò tó.
Bóyá ó ń gbọ́ yín, ó ń gbọ́ yín, ẹ sọ̀rọ̀.
Àáfà my brother, ṣé wọn lájò?
Ká mo bẹ tó ń sọ̀rọ̀ yìí náà.
Ta ló sọ̀rọ̀?
Akínbáyọ̀délé tèmi gangan.
Láyé Akínbáyọ̀délé á pèsè. Akínbáyọ̀délé tó ń support Wùnmí. Akínbáyọ̀délé tó yẹ kó ń support Wùnmí. Àwọn sọ wá pè mí.
Èmi ò mọ̀. Ah, Ọ̀làdọ̀mọba.
Ọ̀làdùn ọmọọba kọ́, Ọ̀làdùn ọmọ Oǹdó ni.
Ah, Ọ̀làdọ̀ ọ̀wọ̀ nígbà náà, ẹ mọ́ bínú.
Ṣé wọn lájò ní sùúrù, wọn máa já ẹ. Láti ṣe máa gbé ẹdẹ bẹ́ẹ̀. Èèyàn náà ló sọ̀rọ̀. Mo rí ẹ lórí orílẹ̀-èdè sí mo sáré pé wọlé.
Ọ̀jí ló ń sọ̀rọ̀, Ọ̀jí Paris ló ń sọ̀rọ̀, Ọ̀jí.
Ah!
Tajudeen Akérèlé ló ń sọ̀rọ̀.
Ah, that, yes, Mr. Taju ni wọ́n, mo ti ń rí wọn lórí péjì mi látànà.
Àwọn ọmọ pé anywhere ló máa mú òun na free man, gbogbo èèyàn ló ń
Bàbá bàbá báyìí kí n tàn yìí, èmi á lọ disable.
See, thank you for the gift.
Máa lọ disable Facebook mi o, mo ti ń gbádùn TikTok yìí díẹ̀ díẹ̀ o, mi ní parọ́.
Ó rí pé mo sá, ó rí pé ó rí mi lórí Facebook mọ́ ni.
Èmi kò fẹ́ lọ bẹ̀ mọ́ o.
Ó fìyàn lọ́kàn balẹ̀ sórí mo lè sórí ibi
Bọ́lá wa ti ẹ ti ń dá ìbá tiwa o.
Sórí ò dáfà tí yẹn jẹ́ ẹ tẹ ó máa mi dáfà tí mò ń bọ̀ ẹ má
Ó ti kà ní wá, àwọn ó ti kà láwọlé, ẹ má bínú.
Ah, sórí bíbá yìí ó yàtọ̀ sí Facebook rárá. Mo lè kó bíbá yìí sìn kí n lọ ṣe nǹkan kan dẹ̀ máa ṣe ṣó lọ.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ Facebook ò lè ṣe láéláyé, wàá jókòó 3 hours, wàá la ẹpọ̀n mọ́lẹ̀ bẹ́ẹ̀ ni.
Bàbá àní mo, ok, mo ti follow Super Mom nsìn. Àní mo wà lórí TikTok fún 3 hours lánàá, mi ìdẹ̀mọ̀ pé time ti lọ rárá, bàbá. Mi ò
Ẹ ò ní mọ̀, ò ní mọ̀ Ọlọ́run. Anyway, you are welcome to our life, welcome.
Ẹ bá ká gba time Super Mom. Today is about Super Mom. I wanna celebrate.
Ọ̀ya ṣé onílé.
Onílé Abbey.
Ẹ jẹ́ a máa bẹ́tò lọ láti sìn.
Kí ni music
Tí ẹ sọ̀rọ̀ lórí update tí Naira Marley àti
Mọ́mí orí ogun Olúwa, ó yá, you can talk now, ma.
Ó dà pé sister mi fẹ́ sọ̀rọ̀, orí ògo Olúwa. Ẹ sọ̀rọ̀.
Happy birthday, Super Mom. Happy birthday, long life and prosperity.
Thank you, thank you.
Many more years. Ẹ ní dàgbọ́n alẹ́ lágbọ́rọ̀ Ọlọ́run o. Gbogbo àwọn ọmọ tó tara yín jáde, ẹ máa jèrè wọn lágbọ́rọ̀ Ọlọ́run. Àti gbogbo àwọn tẹ́ fẹ́nu bí náà, ẹ máa jèrè gbogbo wọn. Ọdún alẹ́ yín, ẹ ní ṣàìsàn o. Ẹ ní rí wàhálà àti ìdààmú lágbọ́rọ̀ Ọlọ́run. Ẹ ní kó bá yín lágbọ́rọ̀ Ọlọ́run. Àtàkọ́bí ọmọ yín àtàbí gbẹ̀yìn wọn ní gbé sẹ́yìn ọkọ̀ wá bá yín lójijì lágbọ́rọ̀ Ọlọ́run. Ìdààmú ò ní dé bá yín. Ẹ ní ṣílẹ̀tẹ̀ lágbọ́rọ̀ Ọlọ́run. We have celebrated you today. We will continue to celebrate you for good.
Amen.
Agbára Ọlọ́run, inshallah, bi kudratillah. Congratulations, ma. Long life and good health.
Mọ̀rálàtí.